Ẹ kú dédé ìwòyí, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ṣé dáadáa ni mo bá yín? President Bàbá Bọ́lá Ahmed, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu àti màmá wa Olúrẹ̀mí Tinubu. Mo rí fídíò yìí ní orí page ẹnìkan. Nígbà tí mo wá rí fídíò yẹn, mo wá lọ sí abẹ́ comment section. Wọ́n ní ká ṣe ká díjú, ká ṣe bí ẹni tó kú, ká wo ẹni tó máa ṣèdárò ẹni. Wọ́n ní ká pòbìrì, ká fẹsẹ̀ kọ, ká wo ẹni tó máa ṣe ní pẹ̀lẹ́. Nígbà tí mo wá lọ wo mo mọ̀ pé mo ti mọ̀ pé kò real, but mo wá lọ wo comment section. Mo wá rí tí àwọn kan sọ pé AI. Mo wá rí tí àwọn ẹni tó ní page yẹn sọ pé, ah, òun kọ́ kíní kan, but at the end of the day, nǹkan tó mú mi wá lo fídíò yẹn ni wípé mo rí wípé nínú comment section yẹn, Bàbá Tinubu, mo rí pé àwọn èèyàn nífẹ̀ẹ́ yín gan. Nigerians nífẹ̀ẹ́ yín, Nigerians náà nífẹ̀ẹ́ Nàìjíríà. Mo rí pé àwọn èèyàn pé pẹ̀lú bí ara ṣe ń ni àwọn èèyàn tó nílẹ̀ yẹn, nílùú yẹn, pẹ̀lú bí àwọn èèyàn ṣe wà happy tó, mo rí pé Nigerians nífẹ̀ẹ́ yín, Nigerians dẹ̀ nífẹ̀ẹ́ Nàìjíríà. Ìjẹ́ mọ̀ wípé ẹni tó post fídíò yìí lórí page yẹn, èpè làwọn èèyàn ń gbéṣẹ́. Àárí ẹnìkan tó support pé, ah, torí wọ́n simulate ẹ̀ ni pé ok, kí bóyá bí Trump ṣe lọ bá Venezuela náà ṣe wá ṣe lé nǹkan kan. Ṣé wọn kó gbogbo nǹkan làwọn èèyàn máa ń capitalize dé. Wọ́n wá ṣe ru ẹni tó ṣe nígbà tó sùn ló sọ pé, ah, òun ò mọ kankan pa ẹ̀. Wọ́n tún sọ pé òun mọ kankan pa ẹ̀, ó dẹ̀ post ẹ̀. Èmi post eléyìí, mi ò wish president bẹ́ẹ̀ o. Mi ì gbàdúrà rẹ̀, Ọlọ́run ní jẹ́ ká rírú ẹ̀ nílẹ̀ Nàìjíríà, mi ì gbà ládùúrà. Ṣùgbọ́n mo mọ̀ọ́mọ̀ mú wá wípé ẹni tó post kìíní sórí page, tí àwọn Nigerians ò bá nífẹ̀ẹ́ yín bàbá, ó yẹ kò yẹ kí wọ́n máa gbé ẹni tó post ẹ̀ ṣépè. Tí wọn ò bá nífẹ̀ẹ́ yín, bó tilẹ̀ jẹ́ pé wọ́n mọ̀ pé kò rí o, ó yẹ káwọn èèyàn máa ṣàdúrà pé bó ṣe wà yẹn kó wá sí ìmúṣẹ. Ṣùgbọ́n èpè náà ń gbé ẹni tó post ẹ̀, èpè náà ń gbéṣẹ́. Ìdí ẹ̀ nìyí tí mo fi wá ń call yín out, bàbá, wípé ẹ fún àwọn èèyàn ní ìrọ̀rùn, ara ni wọ́n. Pẹ̀lú bí ara ṣe ni wọ́n tó, mo rí lábẹ́ comment section page tó ti post kíní pé àwọn èèyàn sì nífẹ̀ẹ́ yín. Irú ìfẹ́ tí irú èmi náà ní sí yín gẹ́gẹ́ bí Yorùbá, gẹ́gẹ́ bí dúdú, tí mo fi fi orí ṣe, fọrùn ṣe, fi gbogbo ara mi ṣe. Bó tilẹ̀ jẹ́ pé lénìí àìmọye èpè làwọn èèyàn wá ń ṣẹ́ fún ọ̀tá mi nínú inbox nítorí ara tó ń ni wọ́n. Wọ́n á ní ṣèbó wà lára àwọn tó campaign fún Tinubu, ṣèbó raṣọ, ṣèbó kọrin, ṣèbó ṣe kíní kan, ṣèbó ṣe kíní kan. Ṣùgbọ́n ẹni tí ò jẹ gbì kò lè kú gbì, nítorí pé gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara, gẹ́gẹ́ bí inú kan pé, ah, mo wò ó pé ta ló tún tó láti lè ṣe, láti lè fáwọn èèyàn nírọ̀rùn bí kò ṣe ẹ̀yin, ni mo ṣe jáde tí mo ṣe. Mi kúkú sí ń bẹ̀, ká má ní pé bóyá mo wà ní bóyá anything tó ń ṣẹlẹ̀ ń kàn mí. Bọ̀ nítorí pé mo wò ó pé, ah, ta ló tó gbé adé yìí, ta ló tó gbé ẹrù yìí bí ò ṣe ẹ̀yin. Orin tí mo ṣe tó mẹ́ta, mo ránṣọ, mo ṣe gbogbo ẹ̀mí ìgbà kọ́bọ̀ lọ́wọ́ ẹ̀yìn kankan, mi ìtọrọ nǹkan kan. Ṣùgbọ́n inú mi dùn pé mò ń ṣe torí mo wò ó pé ìrọ̀rùn ti dé. Àmọ́ àwọn èèyàn ń sunkún, wọ́n ń pohùn réré ẹkún. Pẹ̀lú fídíò yìí, mo wá fi reassure yín pé Nigerians love yín, ṣùgbọ́n ara ni wọ́n. Nigerians love Nigeria, ṣùgbọ́n ara ni wọ́n. Torí pé tí wọ́n bá love yín, bó ṣe post picture yìí, bó ṣe post irú fídíò yìí, bó ti jẹ́ pé fídíò yẹn ò real, àwọn nǹkan tí táwọn èèyàn ń sọ lábẹ́ èpè náà ń gbé ẹni tó post ẹ̀ ṣẹ́, tó túmọ̀ sí wípé tí wọn ò bá nífẹ̀ẹ́ yín, wọn ò ní máa gbé wọn ṣépè. Tá bá sọ pé gbogbo àwọn tó wà tó ń tẹ̀lé yín ni, irọ́, Nigerians ni. Àwọn míì ò tiẹ̀ sí ní, but wọn ò wish pé kírú ẹ̀ ṣẹlẹ̀ sí yín àbí kó ṣẹlẹ̀ sí ìlú yẹn. So wọ́n ìsídà wọ́n love yín, wọ́n dẹ̀ love Nigerians, wọn ò fẹ́ kí nǹkan kan bẹ́ẹ̀ yẹn kó ṣẹlẹ̀ ńbẹ̀. Torí wọ́n mọ̀ wípé tá bá fa gbùrùgbùrù á fagbó.
Bá ní kó ṣẹlẹ̀ níbẹ̀, tẹ́ bá rò bóyá èèyàn kan ló máa kàn, ó lè kan ẹni tó máa kàn tó máa kàn wọ́n. So wọ́n sì nífẹ̀ẹ́ yín náà ni, wọn ò gbàdúrà kí ìlú tú mọ́ yín lórí. Ẹ wá wò wọ́n ṣe láàánú. Ara ni àwọn èèyàn. Àwọn tó ń yó ló ń yó sí, àwọn tẹ́bí ń pa, ebi ń pa wọ́n sí. Àwọn tó yó náà ń yó sí náà ní èpò, àwọn tí wọn ò ní, wọ́n wà hopeless. Mo mọ̀ pé ẹ lè dá ṣe. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ wo nǹkan, ẹ wo fídíò yìí. Ẹ jẹ́ kí fídíò yìí kó send message. Ẹ má wo fídíò yìí pé bóyá wọ́n nǹkan tí mò ń sọ nípa fídíò yìí pé èèyàn kan ló post ẹ̀ tí mo rí, ṣùgbọ́n èpè ni àwọn èèyàn ń gbé onítọ̀hún ṣẹ́. That means pé wọ́n nífẹ̀ẹ́ yín. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, gbogbo ọ̀nà tẹ́ bá máa fi fún wọn ní ìrọ̀rùn, gbogbo ẹ̀rùn tí situation wọn fi máa wà improved, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ wá fún wọn. Ara ni àwọn èèyàn, ebi ń pa àwọn èèyàn, ìyà ń jẹ àwọn èèyàn. Mo mọ̀ pé ẹ̀yin náà ò lè kù gìrì kó mọ̀ọ́mọ̀ wù yín láti fìyà jẹ àwọn èèyàn, ṣùgbọ́n ẹ jẹ́ káyé dá dé, ẹ jẹ́ kí ìtura dé, ẹ jẹ́ kí àwọn èèyàn kan yé pa àwọn èèyàn mọ́. Ẹ bá wa security, ẹ bá wa wá nǹkan ṣe. Health sector, ẹ bá wa wá nǹkan ṣe sí i. Kò sí nǹkan tí ìlú fi special ju wípé wọ́n tó yẹ pé ogun ò lè jà wọ́n. Wọ́n ń tọ́jú ọmọdé, wọ́n ń tọ́jú obìnrin, wọ́n ń tọ́jú onílé, wọ́n ń tọ́jú àlejò. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí ìrọ̀rùn bá àwọn Nàìjíríà. Bó ṣe nífẹ̀ẹ́ yín tó ń ṣépè pé irú nǹkan báyìí ò gbọdọ̀ ṣẹlẹ̀, ẹ̀yin náà fìfẹ́ náà wọ́n padà sí wọn, kára tù wọ́n gbẹ̀dẹ̀. Ẹ jọ̀ọ́, ara ni àwọn èèyàn, ara ni àwọn èèyàn. Bàbá, ìyá Olúrẹ̀mí Tinubu, ẹ túbọ̀ pẹ́, ẹ ní ríbi àjálù ibi, ikú ò ní wọlé tọ̀ yín, ẹ gbó ẹ tọ́. Bàbá Tinubu, ẹ̀yin náà ò ní kúkú òjijì. Ẹ bá wa wá nǹkan ṣe sí i, ẹ jẹ́ kí ìrọ̀rùn dé. Mo mọ̀ pé igi kan ẹ̀ lè dá ṣe, ṣùgbọ́n àwọn tó wà lábẹ́ yín, ẹ jẹ́ kó fáwọn èèyàn nírọ̀rùn. Mọ̀nàmọ́ná ń ṣe mọ̀nàmọ́ná, àwọn security náà wọ́n ní kí ló ṣubú tàwọn. Ẹ jọ̀ọ́, ẹ bá wa wá nǹkan ṣe sí i. Ẹ káàárọ̀.